Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Hey. Message eléyìí tún lágbára o, ọdún lọ sópin o. Wòlíì Nasiru, wọ́n tuntun ti sọ̀rọ̀ o. Wọ́n tuntun ti sọ àsọtẹ́lẹ̀ o, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀. Alàgbà Nasiru, wọn ò ní sọ̀rọ̀ kẹ́ má bà bẹ́ẹ̀. Gbogbo wa la rántí gbogbo àsọtẹ́lẹ̀ tí bàbá yìí ti sọ. Kò sí tí ò wá sí ìmúṣẹ nínú gbogbo ẹ̀ o. Kò sí àsọtẹ́lẹ̀ tí wòlíì Nasiru tí wọ́n sọ tí kò ṣiṣẹ́, tí à ní bá bí wọ́n bá ṣe sọ. Nísìnyí wọ́n tuntun ṣe tí wá sọ o. Meanwhile, tí ẹ bá rí wípé ó tó jọ́ 3 tẹ́tí gbúrò bàbá yìí, bàbá yìí lọ sórí òkè ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Ohun tí Olúwa fi hàn wọ́n sí olóyè Májàsọ́lá, Chief Sunday Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá dámì, ohun tí Olúwa fi hàn wọ́n sí olóyè, mo fẹ́ kí gbogbo wa jọ gbọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi share fídíò yìí sí ọ̀dọ̀ gbogbo àwọn olólùfẹ́ Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, gbogbo àwọn tẹ bá mọ̀ wípé tí wọ́n bá ti pe olóyè lọ́wọ́ kan báyìí pé ó ṣà, ibo ló wà? Ah, mo wà ń Germany bàbá mi. Ibi tó wà yẹn náà ni kò wà, kò dẹ̀ wà careful. Olóyè dẹ̀ máa ní, ah, bẹ́ẹ̀ yẹn sọ yẹn, mo ti gbọ́ bàá mi. Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí fún wọn. This is a powerful message. Ṣe rí àwọn wòlíì kan wà lórí social media tí wọ́n bá ti lè sọ àsọtẹ́lẹ̀, mo máa ń gbọ́ tẹ̀lé ni. Ara wọn ni wòlíì Nasiru, nítorí pé kí ni, ẹni ẹ̀mí gidi òun ni wòlíì Nasiru. Kódà èèyàn ló call attention mi sí fídíò yìí. Bọ́yẹ sọ fún báyìí, mo ní ẹsẹ̀ díẹ̀, ẹsẹ̀ díẹ̀, ẹsẹ̀ díẹ̀. Mo wá farabalẹ̀, mo gbọ́, mo wí pé eléyìí ò kì í ṣèmi nìkan ni mo máa gbọ́, kò ń ṣe èmi nìkan ni mo máa gbọ́. Gbogbo ọmọ Yorùbá pátápátá pátápátá lẹ gbọ́dọ̀ gbọ́ message kẹ́dẹ̀ bá wa ṣiṣẹ́ lé lórí ẹ̀. Nínú fídíò yìí, máa fẹ́ kí gbogbo wa ká fi ara balẹ̀ ká gbọ́ o. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n sọ lórí àwọn bàbá Adébóyè, gbogbo wọn pátápátá. Wọ́n wá sọ lórí Májàsọ́lá. Ṣẹ́rí tí Májàsọ́lá yẹn ló jẹ́ èmi lógún. Ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, òun ló jẹ mí lógún, nítorí pé kí ni, ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá nìyẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ Adéyẹmọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé bàbá yìí kúrò nínú àwọn wòlíì elébi tó máa ń tì torí tó máa jẹ́ wọ́n máa tú ìtúkùtù nínú ayé ọmọ ènìyàn. Alàgbà Nasiru, mo ti ń bá màá bọ̀, mo ti máa ń follow message wọn láti 2020 ni mo ti ń follow message máa. Mi ò rí bákanbákan ohun tí wọ́n bá sọ ń ṣe. Ní 3 months ago, alàgbà Nasiru bọ́ síta, wọ́n ní àwọn rí wípé òpó ńlá kan wó ní ilẹ̀ Yorùbá. Hey, ọmọ Yorùbá, ẹ bá mi share ẹ̀. Wọ́n láwọn rí wípé òpó ńlá kan wó ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn ò mọ irú òpó tó fẹ́ wó yìí. Àwọn wá sọ fún Ọlọ́run pé kí ni ìtumọ̀ òpó yìí? Ọlọ́run wá fi yé àwọn wípé èèyàn ńlá kan nílẹ̀ Yorùbá ló máa lọ. Ẹni tó jẹ́ chief of army staff, sójà, ó mà ti kú báyìí sí. Ọmọ Yorùbá mà ní. Ìgbà wo ló sì jẹ́ chief of army staff? Ṣèbí ṣe tí Tinubu débẹ̀ ní Tinubu ló fi jẹ́ chief of army staff. Ẹ wo bí news lágbájá, ẹ wo bó ṣe rinlẹ̀ tó. Ẹ wo àwọn àsọtẹ́lẹ̀, àwọn messages tó jáde lórí ọ̀rọ̀ lágbájá. Meanwhile, this wòlíì Nasiru, ẹ̀yin ìyẹn, bá mi share fídíò yìí, ó dùn mí. Ha, Jésù, Jésù! This wòlíì Nasiru ló kọ́kọ́ sọ message yẹn wípé àràbà kan máa wó ní ilẹ̀ Yorùbá kọ́dún yìí tó parí, wípé ó máa mi ìlú títìtìtìtìtì, á dẹ̀ tabára lé àtàbára oko. Lára àwọn ọmọ Yorùbá tí Tinubu sọ wípé òun fi jẹ chief of army staff, lára wọn ló lọ yìí o. Òpó ńlá ni nílẹ̀ Yorùbá o, ògo ńlá kan ni nílẹ̀ Yorùbá o. Kì í ṣe èèyàn yẹpẹrẹ, kì í ṣe èèyàn lásán o. Ó mà ti kọjá lọ báyìí sí yìí. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má sùn o. Ṣe rí gbogbo message tí wòlíì Nasiru bá sọ, ẹ jẹ́ ká fi sí ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì wa, ká má fi jẹun. Ẹ má jẹ́ ká kó dànù, ẹ má jẹ́ ká sọ pé kí ni wòlíì Nasiru sọ. Ẹ jẹ́ ká share ẹ̀, ká share ẹ̀. Bí ta bá ti ń share ẹ̀ káàkiri, a máa tàbá, a máa dọ́dọ̀ àwọn tí wọ́n mọ àwọn tí bàbá yìí fún ní message yìí, message tó ní agbára.
Ìran tó ní agbára òun ni bàbá yìí o. Páńpẹ́ ayé kò ní mọ́ ọmọ Adéyẹmọ o. Ìjì ayé kò ní ja Sunday ọmọ Adéyẹmọ. Ògo ilẹ̀ Yorùbá kò ní wọ̀lú, kò ní wọ̀ lókùnkùn. Ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá kò ní kú o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, àní ṣe lásán o. Gbogbo àwa tá à ń pòǹgbẹ Yorùbá nation, Yorùbá nation, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àmọ́ ní ṣe lásán o. Gbogbo làálàá kòókòó jọ ọjọ́ wa kò ní já sásán o. Ẹ bá wa ṣí èlé tẹ bá dẹ̀ ṣe ń ṣí ẹ̀. Ẹ má gbàgbé pé mò ń taṣọ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọdún ti dé, kí n lè rówó ṣòwò ọdún o. Ẹ wá bá mi rajà o. Ẹ má gbàgbé pé mò ń taṣọ, mò ń ta spiritual items. Gbogbo àwọn ọjà mi máa máa display ní ṣé wọ́n. Tẹ bá ṣe ń wo fídíò yẹn lọ, máa máa fi àjásà díẹ̀díẹ̀ sí i. Gbogbo ẹ̀yin tẹ bá wo fídíò mi, tẹ bá rí pé mò ń fi àjásà sí i, mò ń jù wọ̀, ó ní reason, nítorí reuse content, copyright. Nítorí copyright ni mo ṣe máa ń fi àjásà sáwọn fídíò tí n bá ń ṣe. So tí voice mi bá ti yọnu ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, kò sí bó ṣe lè report, kò ní wálẹ̀. Ṣẹ́dẹ̀ mọ́ pé irú àwọn message báyìí, a lot of people ló máa ń gbé program Wòlíì Nasiru àti tàwọn ẹlòmíì náà tí mo máa ń gbé wá wá fi wá ṣe kíni, láti wá fi create awareness. Mi ò fẹ́ kí page mi kó ní problem. YouTube ẹlẹ́kẹrin lélẹ̀, àánú ni mo rí gbà. Mi ì lo YouTube oṣù 3 rí, ó máa wálẹ̀ ṣá ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ayé àti ọ̀run, kò jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sẹ́lẹ̀. Òun mo ṣe máa ń ju ọ̀rọ̀ sínú àwọn fídíò yẹn, so ẹ má bínú. So máa máa jù sí díẹ̀díẹ̀, máa máa polówó ọjà mi. Ẹ máa bá mi ká lọ. Ó yá, ẹ jẹ́ ká jọ débẹ̀. Ṣé ti share ẹ? Share o, ẹ share o. Tó bá jẹ́ tòótọ́ lẹ fẹ́ ká gba Yorùbá nation, tó bá jẹ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìran yín, tó bá jẹ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ Sunday ọmọ Adéyẹmọ, tó bá jẹ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ kíbi kó ṣẹlẹ̀ sí wọn, ẹ̀yin ọmọ Redeem, tó bá jẹ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ gbogbo àwọn pastors yín, ẹ bá wa share fídíò eléyìí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣeun.
Oṣù kọkànlá 2024. Mo fẹ́ sọ ohùn Olúwa fún orílẹ̀-èdè yìí àti àwọn ọmọ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn èèyàn mẹ́rin kan tí mo fẹ́ kí gbogbo wa jọ bẹ̀ wọ́n. Màá dẹ̀ wá ṣiṣẹ́ lórí àánú àti ògo tí ń bo àṣìṣe àti àléébù. Àṣìṣe yẹn ni màá kà ṣiṣẹ́ lé lórí, àwa dúró de ìrọ̀lẹ́. Kí n tún lọ sí ohùn Olúwa. Ohun tí mo fẹ́ ṣe yìí, mi ò ṣe rí o. Mi ò mọ ohun tí wọ́n lè pè tàwọn tí ò bá sínú ẹ̀mí mọ́. Ṣùgbọ́n mo ṣe èkíní nítorí pé mo jẹ́ ọmọ Yorùbá. Èkejì, ohunkóhun tó bá ṣẹlẹ̀ lọ́la, àwọn ọmọ wa ń bọ̀ wá bá. Àwọn tí mo fẹ́ bẹ̀ lónìí, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ìjọ bá mi bẹ̀ wọ́n. Ẹni èkíní, Ọọ̀ni of Ifẹ̀. Kí ni mo pè é? Ẹni èkejì, Sunday Igboho àti Gani Adams. Ẹni ẹ̀kẹta ni àwọn bàbá Adébóyè, Kúmúyì, bàbá Ọládélé, gbogbo àwọn bàbá bàbá nínú Olúwa. Ẹni ẹ̀kẹrin ní gbogbo ẹ̀yin tí ẹ wà níbí àti àwọn ọmọ Ọlọ́run tó máa ń follow mi lórí media. Àwọn ọmọ Ọlọ́run tó ń follow mi lórí media yẹn ni mo kọ́kọ́ fẹ́ kúnlẹ̀ bẹ̀ àti gbogbo yín tẹ́ wà níbí. Ìkúnlẹ̀ tí mo dẹ̀ fẹ́ kúnlẹ̀ bẹ̀ yín ni wípé kí n tó kúnlẹ̀ yẹn. One, tí ẹ bá rí i pé mò ń wọ aṣọ tó ní pupa lónìí, àbí ohunkóhun tó jẹ́ pupa, ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Pé tí n bá ti fẹ́ ṣe ìpàdé Olúwa gbèjà abiyamọ ní oṣooṣù, kí n máa wọ ohun tó ní pupa. Láti ìbẹ̀rẹ̀ ayé mi wá, mi ò wọ nǹkan pupa. Torí gbogbo Ogun. So ìran wòlíì kì í like nǹkan pupa. Ìyẹn number one. Ìdí tí mo fi ń wọ nǹkan pupa lónìí, ohun Olúwa àwọn ọmọ ogun. Number two tí mo fẹ́ torí ẹ̀ bẹ̀ ẹ̀yin àyànfẹ́. Tí ẹ bá rí i pé ìmúra mi kan, ọ̀rọ̀ mi kan, message mi kan ní àléébù, ẹ correct mi. Bí ẹ bá lè sọ ní gbangba, ẹ kọ sí lẹ́tà àbí lórí media, àtàwọn tó ń gbọ́ mi lórí media, ẹ ṣe comment. Mo bẹ̀ yín ni ní ìyọ́nú Ọlọ́run. Mo bẹ̀ yín. Ẹ má jẹ́ n ṣubú, ènìyàn ni mí. Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ dìde. Ẹ̀bẹ̀ mi àkọ́kọ́ fún gbogbo yín àtàwọn ọmọ Ọlọ́run tó ń follow mi. Ẹ̀bẹ̀ tí bàbá onílélẹ́yìí, bàbá Ọọ̀ni of Ifẹ̀, ọba ilẹ̀ Yorùbá. Mo sì fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ jẹ́ ká rí bá a ṣe ń bẹ̀ wá. Gbogbo àwọn ọmọ Ọlọ́run ká jẹ́ kí message ó dọ́dọ̀ wọn tó súnmọ́ wọn. Ní gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ gbádùn ẹ̀? Ṣé ẹ feel ẹ̀?
Ọba Ọọ̀ni of Ifẹ̀ ní orí ọba.
Ṣé ẹ gbádùn ẹ̀? Ẹ bá mi feel ẹ̀ àbí?
Tó bá ba lónìí àbó ba lọ́la, ó bá ìran.
Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ aṣọ yìí, ẹ pè mí, máa ṣe video call pẹ̀lú tẹ́ bá ti ready, ẹ select. Tí mo mọ̀ pé kò sọgbọ́n ẹ lè rí dáadáa.
Ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ń lọ
Ọ̀sẹ̀ bá pè video call, máa tún fún yín dáadáa, ẹ rí nǹkan tẹ́ fẹ́.
Àwọn tó bá súnmọ́ tí wọ́n mọ̀ ká jẹ́ kí message ó dọ́dọ̀ wọn kó dákun.
Ṣé ti rí? Long one lélẹ̀. Long
Gbogbo ìjọ yìí ń bẹ̀ kó dákun, kó bu ọlá fún orí adé ilẹ̀ Yorùbá, kó bu ọlá fún orí adé ilẹ̀ Yorùbá. Gbogbo orí òkè yìí ń bẹ̀ káwọn ọmọ Ọlọ́run jẹ́ kí message ó dọ́dọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ń lọ káàárín àti báwọn èèyàn ṣe ń súnmọ́ ibi míì, ó lọ bìkan láìpẹ́ mórí tí Gani Adams wá bá bẹ̀ wọ́n ṣe báyìí dé ètì kan, àga tó jókòó síbẹ̀ wọ́n tẹ̀ sí díẹ̀ bá ga ọ̀ni obìnrin míì wá fọwọ́ kọ lọ́rùn bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣe nísìn ó lè nídìí tó fi ń ṣe o, ṣùgbọ́n kó wo ti ọjọ́ ọ̀la, kó dákun, ibikíbi tó bá máa lọ, kó make sure pé there is a proper honour, kó má torí ìgbà tó bá yá, ọ̀pọ̀lọpọ̀ ibi tó lọ yẹn wọ́n tó lè wá fi yẹ̀yẹ́ adé yẹn. Kó dákun, ẹ dìde lórí ẹsẹ̀ yìí. Tó bá wùn kó gbọ́, bó bá wùn káwọn ọmọ Ọlọ́run jẹ́ kó rí ìta ṣe fún yìí. A bẹ̀, a fi gbogbo orí adé ilẹ̀ Yorùbá fi bẹ̀ kó dákun, kó bu ọlá fún orí adé ilẹ̀ Yorùbá yẹn. Ẹ ṣàlélóyà ńlá. Ẹni èkejì tí mo fẹ́ bẹ̀ tí màá la sọ wọn Olúwa, Gani àti Sunday Igboho. Ẹ má jẹ́ ìtàn yín, ẹnìkan ṣoṣo ò lè gba orílẹ̀-èdè tó bá jẹ́ lóòótọ́ àwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Níbi tí agbára méjì bá ti ń jà, ẹ ò koríko ibẹ̀ ní ṣe kínni tó bá kí wọ́n jẹ́ kí Sunday Igboho gbọ́ ohun tí mo sọ yìí àti Gani Adams, kí Gani Adams kó mú ara kó rí i pé àgbà lòun, kó fara gba ohun gbogbo, kí Sunday Igboho rí i pé ọmọdé lòun, pé ọmọdé òun máa padà di àgbà. Àwọn méjèèjì orí òkè yìí kúnlẹ̀ bẹ̀ wọ́n ní ìyọ́nú Ọlọ́run, kí torí ilẹ̀ Yorùbá, kí Sunday Igboho yéé pe Gani Adams lẹ́jọ́, kí Gani Adams yéé pe Sunday Igboho lẹ́jọ́. Tó bá jẹ́ lóòótọ́ wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ṣe kí ni o, kó ló kókó lọ́pẹ́rú. Ẹnìkan ṣoṣo ò lè gbòmìnira ìlú o.
Ìṣọ̀kan la fi ń sorí èsùn. Ká dákun, àtọ̀tún àtòsì, ká má gbọ́ ti àwọn followers wọn, ká wọjọ́ ọ̀la. Àti nígbà tí Onítìrí ń ṣe tiẹ̀, Sunday Igboho ń ṣe tiẹ̀, Gani ń ṣe tiẹ̀, ẹ̀dẹ̀lẹ́ fẹ́ gbòmìnira, irọ́ ló wà bẹ́ẹ̀. Kí mo ló wà ń bẹ̀ yìí o? Irọ́ ló wà ń bẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni, kí Sunday Igboho kó reverse, kí Gani Adams kó ṣe kí ni o, kó reverse, kí gbogbo wọn ká dáríjì ara wọn. Ẹ dìde lórí ẹsẹ̀ wa. Tí ó bá ń wọ́n nǹkan míì náà lè fún tí mò ń ṣe yìí rò, ṣùgbọ́n mo ṣe bí ẹ̀mí Ọlọ́run ṣe ṣe kí ni o tó fi sọ́kàn.
Ẹ bá mi rajà, ẹjọ́ ẹ ní dààmú o.
Ẹ̀kẹta, àwọn tí mo fẹ́ bẹ̀rẹ̀, gbogbo àwọn olórí wa nínú ìgbàgbọ́,
Ẹ bí mo ṣe ń lọ síwájú, tí mo lọ sẹ́yìn, tí mo ń display náà. Ẹ má fà àwọn program gbàgbé ọjà, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn gown àwọn sisi lè lò ó.
Oyèdépò,
Gbogbo àwọn three quarter gown ó máa fine gan lára wọn.
Gbogbo àwọn bàbá wa nínú
Ẹ àwọn native wears, aṣọ ilẹ̀ wa tó bá gbógo ilẹ̀ wa yọ, òun làwọn eléyìí báyìí.
Gbogbo orí òkè yìí bẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ní ṣòfò, ẹ bá mi rajà o.
Kí nìdí tá torí ẹ̀ bẹ̀ wọ́n?
Owó alájẹmásùn mo fi ṣòwò.
Kí wọ́n wò pé láàárín 100 ọdún síbi tí a wà yìí, bí Christianity ṣe ń lọ yìí, ṣé kò ní ní wàhálà?
Ẹni tí mo yọ wá one by one. Ẹ má bínú tọ́rọ̀ mi bá pọ̀, mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sínú fídíò yẹn kó máa fún wa ní reuse content.
Nígbà tí ò sí ìṣọ̀kan láàárín ara wọn, tó jẹ́ báyìí nìkan ni wọ́n ṣe kí ni o, wọ́n bára wọn ṣe.
Ah, aṣọ ìfọ́n ẹ̀, kí ló dé?
Tó bá ti di báyìí, gbogbo arọ́ sọ̀dọ̀ ara wọn.
Ta ló sọ pé kò pọ̀?
Tó bá ṣèsọjí, Ẹ̀skáyà tiẹ̀ ṣe tiẹ̀ níbí.
Ẹ̀yin náà check it out. Ó dùn bàjẹ́. Ó ta lẹ́nu.
Bàbá Adébóyè ń ṣe tiẹ̀ ní kàmpù.
Look at it. Ó ta, ó ta.
Oyèdépò ṣe tiẹ̀ ní Ọ̀tà. The same week.
Ta lẹ́nu.
Kí wọ́n dákun. Ṣebí ọ̀run la fẹ́ káwọn èèyàn lọ.
Ó ta, ó ta.
Kí wọ́n dákun.
Ó ta lẹ́nu.
Kí wọ́n ṣe iṣẹ́ lórí ìṣọ̀kan ẹgbẹ́ o onígbàgbọ́. Ìdí àkọ́kọ́ tí mo fi bẹ̀ wọ́n nìyẹn. Ìdí èkejì tí mo fi ń bẹ̀ wọ́n, màá sọ lórí ìdúró. Ẹ dìde dúró. Ẹ jókòó. Ìdí èkejì, ẹgbẹ́ eléyìí dáadáa o. Ìdí èkejì kí n tó lọ sí ohun Olúwa. Ẹ̀yin àyànfẹ́, ìyàtọ̀ wà láàárín ẹni tó gba iṣẹ́ ìjọ àtẹni tó gba iṣẹ́ Olúwa. Ẹ má gbàgbé tí mo fẹ́ sọ yìí, ẹ notice ẹ̀. Ẹni tó gba iṣẹ́ ìjọ, ìjọ lè retire rẹ̀. One, by constitution. Two, by health condition. Three, by rebellion. Four, ìjọ lè retire èèyàn by mistake, àṣìṣe. Bóyá ó ṣàṣìṣe, kí ni a lè pè mistake? Ìjọ lè retire èèyàn torí ìjọ ló gbà á. But ẹni tó bá gba iṣẹ́ Olúwa, Ọlọ́run èé retire èèyàn o. Kí ni mo sọ yìí? Ìdí ẹ̀ ni pé Ọlọ́run ò ní date tó pé èèyàn, kò dẹ̀, Ọlọ́run ò bá date tó pé èèyàn. Nígbà míì Ọlọ́run lè pè èèyàn láti inú oyún bíi ti Jeremáyà. Nígbà míì Ọlọ́run lè pè èèyàn lọ́jọ́ tá a bí, bíi ti bàbá wa
Mo ní colour colour eléyìí tẹ́ ẹ wò lọ́wọ́ mi.
Mósè Orímọládé.
Different different colour ló wà, ó dẹ̀ ní leggings top ẹ̀ lélẹ̀.
Ọlọ́run lè pè èèyàn lọ́dún 3, 7.
Máa fi leggings ẹ̀ hàn.
Ọlọ́run lè lọ pè èèyàn ní nǹkan bí ọdún 70, 80, bíi tàwọn bàbá Sẹ̀ńdẹ́là, bíi tàwọn bàbá Ọlọ́wẹ̀rẹ́ àti bẹ́ẹ̀.
Ẹ má bínú o, tí n bá interrupt jù. Leggings ẹ̀ ní stretch one.
Ọlọ́run ò ní date tó fi ń pè èèyàn, kò dẹ̀ ní retiring day.
Ṣé ti rí? Stretch, stretch.
Bí Ọlọ́run bá pè èèyàn, nǹkan mẹ́ta ló lè retire rẹ̀. Number one, bóyá number one, ẹ̀ṣẹ̀ lè retire ẹni tí Ọlọ́run bá ṣe kíni o, tó bá pè.
Wọ́n bá mi rajà o, tó dùn mí ló ń pọ̀ lọ́wọ́ ẹ̀ yìí o.
Number two, ẹni tí Ọlọ́run bá pè fúnra rẹ̀ lè ṣe kíni, ó lè retire ara rẹ̀ bíi tèlíjà.
Ẹ̀mí dààmú o. Ẹ̀mí dààmú o, ọdún ti dé o. Ẹ bá rajà o.
Èlíjà fúnra rẹ̀ ló lóun ò ṣiṣẹ́ mọ́ pé ẹ̀rù Jésíbẹ́ẹ̀lì bá òun tó ní kọ́lọ́run ó yan ẹlòmíì.
Ọ̀pọ̀ ni mo tà o, mi ò dẹ̀ ṣe kò gbà.
Number three, àṣìṣe lè retire èèyàn. Kódà ẹni tọ́lọ́run bá pè, ikú ò lè retire rẹ̀, torí èso lè retire, ikú ò lè retire àṣìṣe, ẹ̀ṣẹ̀ àbí òun gangan. Torí kí nìdí tí ikú ò lè fi retire ẹni tọ́lọ́run bá pè ni wípé Èlíṣà ó kú lẹ́yìn ọdún kan, eegun rẹ̀ ó tó ṣiṣẹ́ Olúwa, ó tó jí òkú ọmọkùnrin dìde. After tó ti gbè tó ti rà, eegun rẹ̀ tó ṣe kíni o. Bíbélì jẹ́ ká mọ̀ pé bí Énọ́ọ̀kù ti kú ni ó fọhùn síbẹ̀. That is why àwọn ọmọ Ọlọ́run, àwọn ẹni ìpè tó tọ́ tán bá kú, àwọn tó gbàgbọ́ wọ́n lè lọ bẹ́ẹ̀rì wọn wá ríṣẹ́ ìyanu, torí pé ọmọ Ọlọ́run kì í kú, wọ́n sinmi fún ìgbà díẹ̀ ni. Ìyí tí mo fẹ́ fàyọ tí mo fi ń bi àwọn bàbá báyìí, wọ́n lè máa retire ọmọ ẹlẹ́yìn wọn by one reason and others, ṣùgbọ́n kí wọ́n kàrò nǹkan kan. Ìyí tí wọ́n fẹ́ rò yẹn ni pé tí mo torí ẹ̀ ń bẹ̀ wọ́n ni pé ẹ kọ òwe mi ilẹ̀, òwe tí mo fẹ́ pa yìí ẹ kọ lẹ̀. Ojú tẹ́ rí yìí kò rí ẹ̀yìn, bọ̀tẹ̀ ẹ̀yìn rí wájú. Ẹ̀gbọ́n tí mo sọ, kí mo sọ yìí, ojú ò rẹ́yìn ṣùgbọ́n ẹ̀yìn ṣe kí ni o, ò rí wájú. Kí ni ìdí tí mo torí ẹ̀ sọ bẹ́ẹ̀ ni wípé lóòótọ́ mo lè kú lónìí kí ní mi ò rí tí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn mi máa mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ìdí tí mo torí ẹ̀ sọ. Bàbá ẹni tó ṣiṣẹ́ tó lágbára jù lẹ́yìn àwọn bàbá Babalọ́lá, àwọn bàbá bàbá bẹ́ẹ̀, Ìdàọ̀sà, bàbá Ìdàọ̀sà ló ṣiṣẹ́ tó lágbára jù. Bó ṣe kú, ó gbé iṣẹ́ ìránṣẹ́ lé ìyàwó rẹ̀ lọ́wọ́. Àwọn bàbá Sẹ̀dẹ́là wọ́n kú, wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́ lé àna wọn lọ́wọ́. Àwọn bàbá Ọbádáre kú, wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́ lé ọmọ wọn ní ọwọ́. Bọ̀tí lóòótọ́ ni iṣẹ́ ìránṣẹ́ yẹn wà, bọ̀ só dàbí ìgbà tí bàbá yẹn gangan ṣe kí ni o, tí wọ́n wà láyé. Tó bá jẹ́ pé ọmọ bàbá Akíndayọ̀mí ló gbéṣẹ́ ìránṣẹ́ fún àbí ara ilé ẹ̀, ó ṣeé ṣe kí Rìdíìmù má tó ibi tí ó dé yìí. Bí wọ́n bá torí pé wọ́n fẹ́ gbéṣẹ́ ìránṣẹ́ fún ọmọ wọn, aya wọn, ẹ̀gbọ́n wọn, àwọn làwọn níṣẹ́ ìránṣẹ́, tá wá retire àwọn ọjọ́ ọ̀la wọn nígbà tí ọmọ 80 years ò tí retire, tó retire ọmọ 65, 70 ò retire, ó retire àwọn ará ẹ̀yìn ẹ̀. Kí wọ́n rò dáadáa o, kí wọ́n tó tún rò. Ọ̀rọ̀ mi ó lè bí wọn nú o, bọ̀ kí wọ́n kàrí bí ọ̀rọ̀ ọmọdé. Hallelujah. Mósè ò retire Joshua, Elijah ò retire Elisha, Jésù ò retire pé Pétérù. Èmi ò mọ ibi táwọn bàbá bàbá ti ń rí ká máa retire ọmọ ẹlẹ́yìn wọn, káwọn dẹ̀ máa ṣiṣẹ́ lọ. All is well. Mi ò gàn wọ́n o, mo bẹ̀ wọ́n ni níwájú Ọlọ́run kí wọ́n tún tí wọ́n ṣe ìró pé lẹ́yìn 100 years to this time, kí ni yóò ṣẹlẹ̀ sí iṣẹ́ ńláńláńlá tí wọ́n ti ṣe wọ̀nyí? Ẹ jókòó, ẹ pàtàkì fún Jésù. Ẹ̀bẹ̀ mi tó àwọn tí mo tún fẹ́ bẹ̀ kẹ́yìn.
Ẹ wo ilé àtijọ́ tí mo ti ń tajà, mi ò tí tu ele, mi ò tu rí. Mo sọ òfò ọ̀pọ̀lọpọ̀ kún bẹ́ẹ̀ dẹ́ pé mi ò tu ẹyin tí mo kó jẹ́. Ó fine bíi three quarter gown ni. Ah, this is beautiful. Tẹ́ bá ń gbọ́ beauty, and they have two side pockets, àpò méjì. Ẹ má bínú pé mo interrupt, ẹ jẹ́ ń tajà, ẹ jọ̀ọ́. Àpò méjì.
Sọ pé ìtara ilé rẹ̀ ń ṣe kí ni oúnjẹ mírun tí mo ti sọ̀rọ̀ sí wọn, kí wọ́n dákun gbogbo wọn láti ìsàlẹ̀ dé òkè, ká má bínú. Ẹ bá ń bẹ̀ wọ́n, ká jọ ká má bínú nítorí ti bẹ́ẹ̀, ká má pa ìyàwó mi, ká má pa àwọn ọmọ mi mọ́, ká má pa èmi náà, ká jẹ́ kí n ráyè tọ́jú àwọn ọmọ mi, ká má bínú. Yàtọ̀ sí ohun Ọlọ́run rán mi sí wọn o, bọ̀ gbogbo bí tí mo ti fi ènìyàn sọ̀rọ̀ pé kíjọ lè dáa, kíjọ lè wà òkè, ká túnjọ ṣe tá a rí bí mo sọ̀rọ̀ ẹ̀gàn sí àwọn àgbà, ká má bínú, ká má fi ọ̀pá àgbà, ká má fi ṣe kínni, ká má fi nà mí. Ká wo ohun tí bàbá Ọbásanjọ́ ṣe fún bàbá Ayẹwà.
Bàbá Yẹwà kọ orin, ó bú Ọbásanjọ́.
Èwo ni ká tuntun báyìí? Ó pọ̀ fàmíhà o.
Ó ní Ọbásanjọ́ lọ gbé òrìṣà wá sí Nàìjíríà.
Ó tẹ bá gbọ́, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kásẹ̀tì yẹn wà nígboro, ṣùgbọ́n lónìí Ọbásanjọ́ àti bàbá Yẹwà ó ti di ẹyọ kan ṣoṣo.
Bí ìbá ikọ́ mi ní àwọn Bí ilé ẹ̀ ọlọ́dọ̀mọpọ̀ ni máa sìn.
Kódà ní ìgbà míì nínú media, bàbá Yẹwà àti Ọbásanjọ́ wọ́n máa kọrin amáná tètè máa ó wà lórí media. So pẹ̀lú gbogbo record tí bàbá Yẹwà ṣe nígbà yẹn láti fi kànká Ọbásanjọ́, nítorí ìgbà yẹn ẹ̀mí yẹn bà lé, kò tí ì wá ara kó di ara. Gbà tó dàgbà, ó wò pé wẹ́n èèyàn lè ṣàtúnṣe gbogbo ayé tán, ó dẹ̀ jù ú lẹ̀. Òun àti Ọbásanjọ́ ti di bó bá fẹ́ ṣe ohunkóhun báyìí, ọba á pè, Ọbásanjọ́ náà á pè, wọ́n jọ ń sọ̀rọ̀ kí wọ́n ro ẹ̀mí tí Ọbásanjọ́ níyẹn kán rò lórí ọ̀rọ̀ tèmi náà. Kódà ọ̀rọ̀ mi sí èkúnlẹ̀, mo dọ̀bálẹ̀ fún wa ni, ká má bínú, ká jọ ẹ dìde. Ẹ sàlẹ̀ lóyè ńlá o.
Bẹ́ẹ̀ ni sà, mo gbọ́.
Ẹ̀yin abiyamọ, ohun tẹ́ ẹ bá mi ṣe lónìí, ẹ lọ kọ́ ilẹ̀. Gbogbo bí tá a ti ṣèdájọ́ àwọn ọmọ yín, Olúwa yóò fàánú dá wọn láre. Nínú ìjọ CAC, mi sọmọ lè o, mi dẹ́ sọmọ kọ́mọ, ṣùgbọ́n all is well. Bí nǹkan ṣe rí ló ká mi lára. Ẹ jókòó. Àwọn tí mo fẹ́ bẹ̀ nìyẹn. Mo fẹ́ sọ eléyìí kí n tó lọ sí ohùn Olúwa. Ẹ lọ kọ tí mo fẹ́ sọ yìí sílẹ̀ o, kí n tó lọ sí ohùn Olúwa àwọn ọmọ ogun. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa ní oṣù June, mo ní ìjọba Amẹ́ríkà ti yí. Mo sọ fún wa nígbà tí Tinubu, bàbá wa Tinubu fẹ́ wọlé. Mo sọ gbogbo ní oṣù ọjọ́ 7 oṣù 10, ah, mo ní mo rí ọ̀fọ̀ ńlá kan tó ṣe Nàìjíríà. Ah, mo ní mo rí igi ńlá kan wó. Ta ló wà níbí lọ́jọ́ yẹn? Ó wà lórí mi. Ah, mo ní ọdún ìdẹ̀ ti parí, mo ní bọ̀tì. Ah, mo rí Ọ̀yọ́ sí Ọ̀ṣun, ah, mo rí ọ̀fọ̀ ńlá kan. Ṣé ẹ gbọ́ tí ọ̀gá sọ́jà tó ṣubú? Alágbára ló ṣubú o. Mo sọ ní ọjọ́ 7 oṣù 10, ah, mo ní mo rí, mo ní mi ò wá mọ̀ bóyá plane yẹn, bóyá helicopter, mo ní mi ò mọ̀ bóyá ti ìṣẹ̀lẹ̀ àjálù àbí helicopter ó wà lórí media. Mo ní bóyá helicopter gangan o, mo ní bọ̀ mo rí plane kan já. Ah, mo ní oh God, ẹ ṣàlẹ̀ lóyè ńlá o. Ṣé ẹ gbọ́ ti Port Harcourt? Kò jù bẹ́ẹ̀ lọ. Bí orílẹ̀-èdè bá gbà mí gbọ́, mi ò nìkan gbà mí, mi ò dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ káyé ó lè mọ̀ mí. Mò ń sọ kí gbogbo ọ lè jọ gbàdúrà kí ibi ó má ṣẹ̀ wá mọ́. Ẹ pàtó fún Jésù. Kí n tó lọ sí ohùn Olúwa,
Abẹ́ẹ̀ni. Ẹ bá mi send, ẹ bá mi send.
Ìyàtọ̀ wà
Ẹ bá mi send ẹ.
fún
Mo ti gbọ́ bí tẹ̀sán ọdún ti yé mi, ẹ ṣáà bá mi send ẹ.
church àti family gathering. Kí ni mo sọ o? There is a difference between family gathering and church. Any church tí èèyàn bá ti ń lọ tó jẹ́ pé ọkọ àti ìyàwó ni trustee rẹ̀, family gathering ló ń lọ o. Kì í ṣe ṣọ́ọ̀ṣì ló ń lọ o. Eléyìí máa bí ọ̀pọ̀ èèyàn nú o. Tó bá ti jẹ́ wípé ìjọ yẹn ẹ tó dálẹ̀ ló ní, kì í sọ Ọlọ́run, family garden lásán lẹ́nìyẹn ṣe kí ni o ló ń lọ o. Ẹ kọ́ lẹ̀ o. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ n parí ẹ̀ bí eléyìí. Mo fẹ́ kúrò níbẹ̀, mo fẹ́ sọ ohùn ẹni tó ní ayé àtọ̀run fún orílẹ̀-èdè yìí. Ẹ ṣe hallelujah ńlá o. One, bí n tó sọ ohùn Olúwa yìí, ọ̀tọ̀ ni kí ènìyàn máa sọ òtítọ́ jọ. Èyí tí mo fẹ́ sọ ni pé Ìyàtọ̀ wà láàárín ọmọ ẹlẹ́yìn Jòhánù àtọmọlẹ́yìn Jésù Kristi o. Gbogbo àwọn olórí ìjọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run pátá ni mò ń bá sọ̀rọ̀ yóò lágbàáyé. There is a difference between John the Baptist disciple and Jesus Christ disciple. Kí ni ìyàtọ̀ tó wà láàárín ọmọ ẹlẹ́yìn Jòhánù àti ọmọ ẹlẹ́yìn Jésù? Ọmọ ẹlẹ́yìn Jòhánù, wọ́n wà lẹ́yìn Jòhánù títí Jòhánù fi wà nù túbú. Nínú túbú wọ́n tó ń ṣiṣẹ́ fún Jòhánù. Nígbà tí Jòhánù tó ń gbọ́ ariwo pé ẹnìkan ṣiṣẹ́ ìyanu, torí kò sí inú ara mọ́, ó ti wà nínú ìjì, ó ti wà nínú ìgbèkùn, ọmọ ìyàwó Herodia, ìyàwó Fílípù, wọ́n ti gbé sínú túbú. Ara ti wá dé nígbà náà. Àwọn ọmọlẹ́yìn òfin lẹ̀ títí wọnú túbú. Láti inú túbú wọ́n tó ń jẹ́ iṣẹ́ fún Jòhánù pé ẹ lọ bá o Jésù, ṣé òun ni ká máa retí o? Wọ́n tó kúrò lọ́dọ̀ Jésù, Jésù tó rán wọn padà lọ sọ́dọ̀ ọ̀gá wọn. Bọ́tì àwọn ọmọlẹ́yìn Jésù, ọjọ́ tá a mú Jésù, wọn ò tí ì mú lọ túbú, wọn ò tí ì mú kúrò níbi tí gbogbo wọn ti ṣe kíni o, wọ́n ti túlẹ̀. Ẹ̀yin olórí ní gbogbo Nàìjíríà, ẹ̀yin G.O., ẹ̀yin pásítọ̀ Násúrù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin olórí lágbàáyé tí ẹ ń gbọ́ mi, sáwọn ọmọ lẹ́yìn ẹ, ṣé wọn ẹ ṣe ti Jòhánù, ṣé ti Jésù ni wọ́n? Àbí àwọn ọmọ lẹ́yìn ẹ, ọmọ ẹlẹ́yìn Jésù ni wọ́n àbí ti Jòhánù? Ẹ lọ ronú tí mo sọ yìí o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, but mo ti fẹ́ kúrò ń bẹ̀ nìyẹn torí àkókò. Mi ò mọ̀ bóyá ẹnìkan rí orí ẹ̀kọ́ kọ́ ní tí mo sọ yẹn. Inú túbú wọ́n bá Jòhánù débẹ̀, wọ́n tó ń jẹ́sẹ́ fún. Bá a ṣe gbọ́ yí ẹ̀ka àwọn ọmọ ẹlẹ́yìn Jésù, gbogbo wọn ṣe kínní, wọ́n tú dànù. Nígbà tí àwọn ọmọ ẹlẹ́yìn Jòhánù tó ṣe dé, nígbà tá a tó bẹ́ Jòhánù lórí, wọ́n tó lọ tọrọ òkú Jòhánù níbi a ti bẹ́ lórí, wọ́n tó gba òkú yẹn, wọ́n tó lọ ṣe kínní, wọ́n lọ sí. Ṣùgbọ́n àwọn ọmọ ẹlẹ́yìn Jésù, wọ́n ṣe kínní o, wọ́n tú lẹ̀. Ẹ pàtó fún Jésù. Wọn ò dúró síbi àlàyé ẹ̀ débi o òkú. Ọ̀rọ̀ tí mo sọ lónìí, ó kàn yín o, ó kàn mí o, ó kàn gbogbo wa. Ẹ lọ kọ́ ẹ lẹ̀. Gbogbo olórí ló ní mẹ́sẹ̀gì yẹn. Kí n tó sọ òun Olúwa, àánú tí ó àánú àtògo tó ń bo àṣìṣe àti àlébù. Àlébù, kí ni wọ́n ń pè ní àlébù? Àlébù ni kí ni wọ́n ń pè ní àlébù ni mo fẹ́ kọ́kọ́ sọ kí n tó lọ sọ òun Olúwa. Kí ni wọ́n ń pè ní àlébù? Àlébù ni ohun tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tí a fi lè pe èèyàn ní Ọlọ́run. Kí ni mo pè yìí o? Àlébù ni ohun tí Ọlọ́run fi sí àìpé tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tá a fi lè pè ní Ọlọ́run. Ìtàn pè lálébù nìyẹn. Ẹ sàlẹ̀ lóyà ńlá o. Kí ni mo ní wọ́n pè lálébù o? Àìpé tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tí a fi lè pè ní, tá a fi gbọ́ pé èèyàn lẹ́nu yìí kì í sọ Ọlọ́run. Tí ẹ wá rí gbogbo ẹ̀dá tó wà láyé yìí tó bá sáà ti jẹ́ ènìyàn, òun ni ó jẹ́ ẹni àìpé. Àìpé yẹn gangan ni wọ́n pè ní àléébù ayé rẹ̀. Bí ẹnìkan bá torí àléébù tó lóun ò mọ ọkọ ní ìyàwó lé ẹ̀gbọ́n ní ẹjọ́ máa lọ, òun náà ní tiẹ̀. Bí ayé ò bá ti rálébù èèyàn, ògo àti àánú ló bò ó, ló dáṣọ fún. Kò sẹ́ni tó wà láyé tí ò ṣe kíni o, tí ò lálébù. Bó o torí àlébù kọ ìyàwó ẹ̀, tó bá ti já àlébù lé àbọ̀ ọkọ wá, àlébù náà ló tó padà fẹ́ nígbà tó bá ti jẹ́ ènìyàn. Ní ti àṣìṣe, this is definition of àṣìṣe by prophetic meaning o, not theological or seminarity or French ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣìṣe rèé o. Ohun tí wọ́n pè ní àṣìṣe, òun ni ohun tí a ṣe àbí ìgbésẹ̀ tá a gbé, yálẹ̀ èèyàn ló tì wá sí, àbí ẹ̀mí inú wa, àbí a ṣe nítorí ìdí kan àti èkejì, ṣùgbọ́n ní òpin rẹ̀ tó yọrí sí àbámọ̀. Tá pè láti ṣe gbìn. Ohun tá a ṣe àbí tí a tì wá sí, nígbà tí òpin rẹ̀ wá wá, àṣìṣe. Àléébù ògo àṣìṣe tó rí yẹn, ojú àpá ni, kò di ojú a. For example, ní ìsín, kí n tó ní Kristi, kí n tó ṣe gbogbo rẹ̀, mo ti bá obìnrin kan bímọ gẹ́gẹ́ bí mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọmọ yẹn ti dàgbà, ọmọ náà ti ná ọmọ wọn ti ṣe gbogbo ẹ̀. Mo ti bá obìnrin kan bímọ. Lẹ́nìí tí wọ́n bá sọ pé mi sábà jókòó lórí ọ̀tà yìí, abẹ́rẹ́ dágbà mọ́ ẹgbọ́n ìdí ẹ̀, torí pẹpẹ yìí kì í ṣe títẹni tó bóbi méjì mẹ́ta bímọ. Mi sábà jókòó bẹ́ẹ̀ torí pé mo ti ṣe àṣìṣe. Lóòótọ́, obìnrin àkọ́kọ́ mi ò fẹ́, mi ò san dárí ẹ̀. Wọ́n ti bọ́ ẹni tó bí obìnrin bọ́kùnrin fún èèyàn, ó kọjá àlè ẹ̀ àti tó lọ́mọ mọ́ àti ń ṣègbéyàwó fọ́mọ. Kí ni wá ní wàhálà? Ìyẹn ṣe pé mi ò mọ̀, ìrìnàjò ní ò wọ̀ mọ́. Bọ́tì lónìí, gbogbo àṣìṣe tí mo ṣe yẹn nípa obìnrin àkọ́kọ́ tí mo kọ́ bá rìnrìnàjò yẹn, kí n tó wá wọnú Olúwa wá, kí n tó wá fẹ́ màmá yìí ní òrùka, bó tẹ̀ ti sọ̀rọ̀ ká ọ̀hún nù, all is well. Ẹ má rẹ́rìn bí mo bá ti ń sọ òótọ́ fún yín. Ó ti sọnù títí wọn fi dọjọ́ kú mi, kò dùn mí ò bọ̀, wọ́n máa sọ pé ó sọnù. Hallelujah. Àlùfáà ló máa ń tẹ̀ èèyàn, ìran wòlíì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Èsì o. Àṣìṣe nìyẹn títí Jésù yóò fi dé. Tá a bá sọ wípé ẹni tó bọ́kùnrin méjì bímọ, bóbìnrin méjì bímọ, kí ni wọ́n náwó mi? Kí ni wọ́n ṣe? Wọ́n náwó mi òkè. Ìjọba ọ̀run méjì ló wà: kéèyàn make heaven, kéèyàn dẹ̀ ìrìnàjò ayé kó jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan ló ṣe kí ni o ló fẹ́ láyé. O ti níjọba ọ̀run kan already. Kò sígbàgbọ́ tí mo lè gbà lónìí, obìnrin méjì ló bímọ fún mi. Irú ègún bẹ́ẹ̀ kò ní í ṣẹlẹ̀ sí ẹ sàmì. Àwa tó ti ṣẹlẹ̀ sí, àṣìṣe ni o. A lè má mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yìn wa yóò ṣe kí ni o, yóò sọ̀rọ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé àṣìṣe kan lélẹ̀ lẹ́nìí. Bí a bá dìde dúró pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin màmá tẹ ẹnìkan tó wà bí tí tóbìnrin kan bá ti lè náwó ẹ̀ sókè pé níwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tí ò bá ṣe ọkọ tó jábàá lé mi ni mo fẹ́ nìkan lórí ìhòòhò mi di alẹ́, ó ti ṣàṣìṣe. Kí mo pé o, ó ṣe kí ni o? Nítorí pé ọkọ tó fẹ́ lóòótọ́ ni ò ṣàgbèrè mọ́, bọ̀ tá a bá dé ojú ẹ̀, á sọ fún pé mi ò bá, èmi kọ́ ni mo bá.
Ẹ kú kalẹ̀ o.
Àṣìṣe ni kí obìnrin ó fi baálé rẹ̀ fẹ́ni tí kì í ṣe.
Ṣé ẹ gbádùn ẹ̀? Ṣó mú yes? Tó bá mú yes, ẹ bá wa share.
Ẹ lè bínú o.
Ẹ subscribe sí YouTube.
Ẹ lè má bínú o.
Ẹ má bínú pé mo interrupt.
Mo sọ tèmi fún yín.
Tí máa ń sọ̀rọ̀ sí fídíò bẹ́ẹ̀ yẹn, ká má bàa ní reuse ni. Àbí bẹ́ẹ̀ ṣe ń gbádùn channel yóò dà, kò ní dákọ́ block channel.
Finally, nínú àṣìṣe mẹ́sàn-án ní ọ̀sẹ̀ 7 tí mo fẹ́ sọ, màá sọ mẹ́ta lónìí kí n tó sọ ohun Olúwa.
Ìjà máa sọ̀rọ̀ sí díẹ̀díẹ̀. Ẹ ṣé.
Àṣìṣe mélòó mo pè é? Mẹ́sàn-án. Màá sọ mẹ́ta. Àṣìṣe àkọ́kọ́ tó ga jù ní ayé àti ọ̀run, òun ni kéèyàn kọlu Ọlọ́run. That is the great mistake tí Èṣù ṣe láyé tó lóun fẹ́ gbé ètò ọ̀run ga jù tí ọjọ́ téèyàn bá ti kọlu Ọlọ́run, ó ti ṣe àṣìṣe. Number two, ọjọ́ tí ènìyàn bá ti fi, tí o bá ti lè fi ènìyàn sí ipò, sí àyè Ọlọ́run, àbí o fokóhun sí àyè Ọlọ́run, ó ti ṣe àṣìṣe number two. Number three, ọjọ́ tó o bá ti fi ara rẹ sí ipò ọ, ó ti ṣàṣìṣe number three. Àṣìṣe number one yẹn láti gbàdúrà. Àṣìṣe number two yẹn, when you read the book of Genesis 16 verses 2 and 3, Bíbélì wí pé Abrahamu sì gba ohùn Sára ìyàwó rẹ̀ gbọ́. Ohun tí Herod ṣe tí Bíbélì sọ pé kò sí ẹni tí wọ́n tìjú tìbí Ahabu, ẹni tó gba ohùn ìyàwó, that is the same àṣìṣe tí Abrahamu ṣe nínú Bíbélì yẹn ni ó gba ohùn ìyàwó rẹ̀ sọ pé Olúwa ti dá mi dúró láti bímọ, mú ọmọ yìí sí ibi tí wàhálà ti kọ́kọ́ dé bá nìyẹn. Ọmọ tó dẹ̀ fẹ́, ọmọ tí wọ́n fún tíyàwó rẹ̀ fún yẹn, ló ti di wàhálà tí Kìrìsìtẹ́nì ogun tá a sì ń jáde àárọ̀ ẹni. Àṣìṣe tí Abraham ṣe ni ó fi ìyàwó sí ipò Ọlọ́run. Tí Herod ní Acts of Apostles 12:1, ó fi ara rẹ̀ sí ipò Ọlọ́run. Màá máa sọ mẹ́ta mẹ́fà tó kù ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí ìsọ̀rùn alẹ́. Báwo ni èèyàn ṣe lè kọlu Ọlọ́run? Ọ̀nà mẹ́rin tí a lè fi gbà kọlu Ọlọ́run tí mi ò fẹ́ kẹ́ gbàgbé láéláé kí tó sọ wọn Ọlọ́run. Ọ̀nà mẹ́rin tí a lè gbà fi kọlu Ọlọ́run rèé. Number one, nípa kíkọlu àṣẹ Ọlọ́run. Two, nípa kíkọlu ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ bá wa máa gbọ́ wọlé, bá wa share o.
Three, nípa kíkọlu májẹ̀mú Ọlọ́run.
Ẹ bá wa like, kẹ́ comment o.
Four, nípa kíkọlu òfin Ọlọ́run. Bí a bá ti kọlu mẹ́rẹ̀ẹ̀rin, a ti kọlu Ọlọ́run. Ó lè kọlu nǹkan mẹ́rin, Ọlọ́run ni wàá hit. Ó lè hit nǹkan mẹ́rin kó má kọlu nǹkan kọlu Ọlọ́run. Orílẹ̀-èdè ti kọlu Ọlọ́run. Násírì tó ń sọ̀rọ̀, ó ti kọlu Ọlọ́run. Ẹ̀yin obìnrin, ọkùnrin, ìjọ Ọlọ́run àti kọlu Ọlọ́run. Wọ́n pariwo pé wọ́n fẹ́ islamize Nàìjíríà. Wọ́n ṣe ní islamize àwa ọmọ Ọlọ́run nígbà tó jẹ́ pé a ti gbàgbé orísun wa? Ìwé Mósè wípé ó ní Ísírẹ́lì ti gbé rere sọnù, ọ̀tá sì ń lépa rẹ̀. Rescue, rescue, rescue. Ọjọ́ tá a bá ti kọlu òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run, a ti kọlu Ọlọ́run. Láti ọjọ́ yẹn, one, ìdẹ̀rùn Ọlọ́run á lọ láyé wa. Two, ọ̀rọ̀ rẹ̀ ò ní lágbára mọ́. Three, ààbò rẹ̀ á lọ. Four, ọlá rẹ̀ á lọ. Five, Ọlọ́run fúnra rẹ̀ á jìnnà. Tọ́lọ́run bá tí gbogbo ohun tí mo sọ yìí bá dẹ̀ ti lè lọ, ìyà ọwọ́ ìsùn àwa ba ọ̀tá wa bó ṣe bà mí látọdún kan wáyé, torí pé mo kọlu Ọlọ́run. Bí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ti lọ́lá mọ́ lórí àwa àyànfẹ́, àti kọlu Ọlọ́run. Ẹ pàtó rescue, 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 rescue. Àti kọlu Ọlọ́run. Ọ̀tá máa sá níwájú wa lọ́sọ̀nà, búburú kan kì yóò ṣubú lù wá, bọ́ọ̀ ni búburú gbà wá. Àti kọlu Ọlọ́run. Bí Christianity, bí àgbáyé tí a bá yí padà, ó sì dáa. Aláàánú ni Olúwa. Mo ti bẹ̀rẹ̀ ohun Olúwa o. Ó kékeré tó bẹ̀rẹ̀ ohun Olúwa, kí tó bẹ̀rẹ̀ ohun Olúwa. Olórí àṣìṣe tí ilẹ̀ Yorùbá ṣe rèé o. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Olórí àṣìṣe tí ilẹ̀ Yorùbá ṣe, mo fẹ́ sọ fún yín kí tó sọ ohun Olúwa. Àṣìṣe ni kí ilẹ̀ Yorùbá ó fẹ́ jọba, ká lọ máa mú olówó wá, ká lọ máa mú ará ìlú òyìnbó wá pé yóò mú ọ̀là ọ̀là wọn máa jẹ ọba wọn. Ẹni tó wà lé odidi 20 ọdún, 30 ọdún, kò mọ bí wọ́n tẹ̀, kò mọ kankan, ẹ wá ní kò ní bàlùjẹ́ bí igi.
Kì í dé sọ̀làjú la wá rí nísìn, ọ̀làrí báyìí la wá ṣe kíni o, la wá kàgbákò rẹ̀ ńlẹ̀ Yorùbá. A ó fara mọ́ ni o kó tá a bá rí o. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi pé ìgbẹ̀yìn ọba Olúwo, ẹ lọ kọ́ ilẹ̀, ẹ pàtó fún Jésù. Mo fẹ́ sọ ohun Ọlọ́run kí n tó lọ gbàdúrà. Ẹ pàtó fún Jésù. Ẹ pàtó fún Jésù.
Ẹ jọ ṣọ́ọ̀mù yes yes o.
Gbogbo
Ẹ má gbàgbé láti subscribe fún wa o. Kẹ́dẹ̀ bá wa tán notification bell yín o.
Kí ni mo pè o? Formula MHMM. Ẹ jẹ́ kí a lọ ronú ọjọ́ ìpadàbọ̀ Jésù. Kí ni ìtumọ̀ MHMM? Kí ni ìtumọ̀ ẹ̀? Media help me minister. Media help me minister. Kí ni formula mo pè o? MHMM, media help me minister. Media ló jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ wa tá wá ṣe wàràwàrà lórí media. Tí ìbá ṣe media, ta ló máa gbúròó gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń pariwo, tá à ń ba media jẹ́, tá à ń ba iṣẹ́ Olúwa jẹ́? Ẹ lọ wo ohun tí yóò kẹ́yìn wa. Mo ti sọ tèmi nù. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà fún mi, ká má torí àwọn èèyàn ń follow wa ká máa ṣe yànjàn nínú iṣẹ́ Olúwa. Ẹ pàtó fún Jésù. Kí ni formula tí mo fún wọn? MHMM, media help me minister. Media ló gbé wa jáde. Ta ló mọ̀ wá? Ọ̀pọ̀lọpọ̀ wa. Mo fẹ́ sọ ohun Olúwa.
Hello sir, voice note tẹ́ send sí mi kò sọ̀rọ̀.
Mo lọ gbàdúrà nípa pásítọ̀ tí wọ́n pè ní Damina. Mo ti wá ohun Olúwa o, ẹ take note.
Ẹ bá mi tún ṣe ránṣẹ́.
Mo lọ gbàdúrà nípa pásítọ̀ tí wọ́n pè ní Damina torí mo ní interest sí i. Mo máa follow ẹ̀. Nínú àìwọ̀ 30 ọjọ́ mi, mo ní, "Olúwa, mo fẹ́ mọ pásítọ̀ Damina yìí sí torí mo ní interest sí i." Mo dẹ̀ máa follow ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ, òtítọ́ ó wà bẹ́ẹ̀. Nínú ibi tí mo ti ń gbàdúrà, mo ti bẹ̀rẹ̀ ohun Olúwa o. Nínú ibi tí mo ti ń gbàdúrà, Olúwa wá pè mí pé, "Násúrù ọmọ mi, ìwàásù kan wà, ìwàásù ẹ̀jẹ̀, ẹran ara àti ẹ̀mí, pé kí n mọ́yọ kan." Mo ní tiẹ̀ mọ́ ohun tó bá ti jẹ́ tẹ̀mí mo mú pé ìwàásù pásítọ̀ Damina, ìwà òtítọ́ tó tinú ẹran ara àti ẹ̀jẹ̀ jáde ni, kí n kúrò bẹ́ẹ̀.
Ẹ rí mi dáadáa sí.
Olúwa, òtítọ́ ló ń sọ. Olúwa wá ní kí n máa bọ̀. Olúwa wá mú mi lọ. Mo wá rí aparun. Kí náà ń pè ní aparun? Aparun bamboo pole ó pọ̀. Mo wá rí àwòrán ẹ̀ nínú aparun. Aparun yẹn wá yẹ ẹ̀. Olúwa ní kí ló ṣẹlẹ̀ sí ìka aparun? Pé yóò yọ ní àárọ̀, yóò pọ̀, yóò pariwo, lẹ́yìn ariwo ẹ̀ yóò nà ilẹ̀, pé ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn. Wípé kí n wo tán kọ, mo wá rí wọ́n á kọ ìwé Revelation pé èyí tí wọ́n ní dì í mú ṣinṣin, pé Nasiru, wọ́n tán fẹ́ bá a sọ ni. Ìjọba inú àparò ló fi ń pariwo fún yín wípé padà láti gbà láti èní lọ, mi tó follow ẹ̀ mọ́. Tó mo sọ fún yín. Wòlíì lé o, pásítọ̀ lé o, ṣùgbọ́n ní tí mo rí ni mo wá rí inú àparò. Olúwa wá sọ pé kí n pẹ̀lẹ́ o. Ìwàásù mẹ́ta ló wà: ìwàásù tó tinú ara wá àti ẹ̀jẹ̀, òtítọ́ tó tinú ara, ẹ̀jẹ̀ àtẹ̀mí jáde, kí n mọ̀kàn máa mẹ́nu lání. Ẹ pàtó fún Jésù. Number two, ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí o. Ogun tó dìde ní ìlú Ògbómọ̀ṣọ́, Olúwa lòun ti parí ogun yẹn.
Pàtàkì fún Jésù. Ẹ lọ kọ́lẹ̀. Ogun tó dìde nílùú Ògbómọ̀ṣọ́ yẹn, Olúwa lòun ti parí ẹ̀. Níbi tí mo ti ń gbàdúrà nínú 30 ọjọ́ inú ìnira mi pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mi sọmọ bẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni mi ìgbẹ́dọ̀ jẹ́ wòlíì kí ibì kan ní wàhálà nílẹ̀ Yorùbá kí wọ́n sọ pé ara ń rọ̀ mí. Irú ara wo ló ń rọ̀ mí? Olúwa ní kí n pẹ̀lẹ́ o, mo fẹ́ fi àṣírí kan hàn ọ́. Wọ́n wá gbé mi lọ ìlú yẹn. Ní ìlú yẹn, burial ground kan súnmọ́ igbó, mi ò débẹ̀ rí. Mo wá rí agbọ̀n ńlá tí wọ́n dàbò ilẹ̀ ń bẹ̀. Nínú agbọ̀n yẹn, iná wá bọ́ọ̀lù agbọ̀n yẹn. Bí iná ṣe bọ́ọ̀lù agbọ̀n yẹn, àwọn ẹyẹ wá pọ̀ tó fò jáde. Nígbà táwọn ẹyẹ yẹn fò jáde, omi jóná. Àwọn méjì tó fẹ́ lọ, wọn wà ráyè lọ, wọ́n wá di bí ẹranko igun. Olúwa ní ayé wà nídìí wàhálà tó wà ní ogun Ògbómọ̀ṣọ́ kéèké sojú lásán, pé àṣírí tí òun wá fi hàn mí nìyẹn, pé iná tí mo rí yẹn, òun dẹ̀ ti ṣèdájọ́ pé kí n lọ kọ́lẹ̀ pé very soon wàhálà Ògbómọ̀ṣọ́ is no more. Ẹ pàtó fún Jésù. Ọlọ́kọ́lẹ̀, ọlọ́kọ́lẹ̀, is no more. Ọlọ́kọ́lẹ̀ àti tí ìmáàmù kínní èkejì àti kábíyèsí o, ẹlọ́kọ́lẹ̀. Olúwa sọ pé ayé ló wà nídìí ẹ̀, pé òun dẹ̀ ti parí wàhálà yẹn. Mi ìmọ̀ àkókò tí yóò parí ìbọn ẹ̀kọ́lẹ̀. That is àsọtẹ́lẹ̀ kejì ni. Ẹ̀kẹta, ẹ gbọ́ o. Trump fún ẹ̀kọ́ tí mo fẹ́ sọ yìí lẹ̀. Mo gbọ́ olè jí olè gbà, olè jí olè gbà, ariwo olè jí olè gbà. Mo wá bẹ́ẹ̀ ariwo yẹn, èmi náà wá rọ́ lọ síbi tí ariwo olè jí olè gbà. Mo wá rọ́ lọ síbẹ̀. Nígbà tí mo débẹ̀, mo bá Àtíkù, mo bá Tinubu ń bẹ̀. Wọ́n wá ń fa máìkì mara wọn lọ́wọ́. Ibi tó gùn jù ó ti bọ́ sọ́wọ́ Àtíkù, ibi tó kéré ó wà lọ́wọ́ Tinubu. Mo wá ní ó lè jí olè gbà. Olúwa sọ fún mi pé bí Àtíkù ò bá kú, bá a bá gbàdúrà dáadáa, àfàìmọ̀ kíjọba ilẹ̀ Yorùbá 2027 kó má padà sí north. Ẹ lọ́kọ́lẹ̀, ó lè jí ó lè gbà mú kan. Ẹ wá gbọ́ o, mo sọ tìrógbó fún yín. Olúwa wá sọ fún mi pé jàgùdà olè ló ń rúùlù wa lọ́wọ́lọ́wọ́, jàgùdà ló fẹ́ wá gba ìjọba ní ìsìn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ọ̀tá wa ti wọ̀ ọ́. Ọ̀tá wa ṣe kí ni? Ó ti wọ̀ ọ́. Olúwa ní pẹ̀lẹ́ náà sùúrù, mẹ̀sáyà yín ò tí ì sí, mẹ̀sáyà orílẹ̀-èdè ò tí ì sí láàrin gbogbo àwọn tẹ́ wò yìí. Àdẹ̀ lè gbégbégbé ọ̀dọ̀ wọn náà ló sì máa já sí. Ṣùgbọ́n bí Olúwa ti wà, mo wí ní orúkọ Olúwa, torí ìpọ́njú tó ń bá àwọn orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́, ìjọba nínilára, Olúwa yóò tì ọ̀rọ̀ ẹ̀. Ní ìtẹ̀síwájú, Olúwa ní mo rí obìnrin dídú kan, ẹkọlẹ̀, obìnrin dídú kan ti ilẹ̀ hù jáde. Ó gbé kinní tí wọ́n fi àwa tá a bá ń ṣe kòkó láyé àtijọ́, kinní kan wà tá a máa fi ń tọ́ sí kòkó, òṣìṣọ́ a máa fi ń wọnú òṣìṣọ́ tí ẹ gùn. Ó wá bẹ̀rẹ̀ sí tẹ̀ sí ara àwọn èèyàn, àwa ń fa ẹ̀jẹ̀. Olúwa kí leléyìí? Ọba àwọn bá sọ fún mi pé 2025 ìjọba òkùnkùn máa gbé àìsàn kan dìde, ẹ̀jẹ̀ á máa máa gbẹ lára àwọn èèyàn. Bá bá débi wọn ní kò sẹ́jẹ̀, wọ́n bá débi wọn ní kò sẹ́jẹ̀. Olúwa sọ fún mi pé kó tó di 2025, kí gbogbo àwọn àyànfẹ́ ní àgbáyé sẹ́rí bí ọwọ́ wa ṣe ṣẹ̀jẹ̀ jáde báàbí tí wọ́n bá jí láàárọ̀, ìta sọ fún mi ká tẹ èékán wọn báyìí, bó ṣe láàárọ̀, ẹ̀jẹ̀ yẹn ká nà sókè. Olúwa, ìdílé mi, ogun kò sẹ́jẹ̀ ò gbọ́dọ̀ jà wá. Ní ọjọ́ 9 kí a tó wọ 2025, Ní ọjọ́ 9 tá a bá ti wọ 2025, ogun kò sẹ́jẹ̀ lára ọmọ, kò sẹ́jẹ̀ lára ọkọ, kò sẹ́jẹ̀ lára ìyàwó, ẹ̀jọ̀ sí ẹ máa wẹ́jẹ̀. Kì í ṣe Nàìjíríà nìkan, ó kárí ayé. Olúwa ti ọ̀run ẹ̀. Olúwa ní àṣírí tó ń fẹ́ tó fi hàn ni. Ní ìtẹ̀síwájú, hallelujah, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ní ìtẹ̀síwájú, ọba àwọn ọba ọtọ́ fi hàn mí wípé mo rí pósí funfun ní òkè. Mi ò mọ̀ kí wọ́n nǹkan tí mo fẹ́ sọ yìí ó lè àwọn bàbá wa lè mi mọ̀ tán lè pè sí. Mo rí pósí funfun lókè, wọ́n kọ CAC sí. Ní 2025, ọ̀fọ̀ wà nínú ìjọ CAC. Mi ò mọ tó lè yí padà, mi ò mọ tó lè fà á, mi ò wá mọ̀ bóyá àgbàlagbà ni o, bóyá ọmọdé ni o, ṣùgbọ́n akọni kan kúrò láyé ní 2025 níjọ CAC. Mi ò mọ̀ torí pósí funfun ni mo rí, orúkọ CAC náà dẹ̀ kọ síbẹ̀. Mo dẹ̀ béèrè, Olúwa, kí la lè fi ṣe tí ìṣẹ̀lẹ̀ yóò ní ṣẹlẹ̀? Ṣàánú wa. Ọba àwọn bá sọ fún mi pé o kan ṣoṣo, ẹbọ kan ṣoṣo tí ó sọ fáwọn ọmọ Ọlọ́run, bóyá apá kìíní ni o, bóyá executive ni o, bóyá ìtẹ́rìmù ni o, kí wọ́n yan èèyàn mẹ́rin mẹ́rin, kí wọ́n lọ rí òkè mẹ́ta, ká má dẹ̀ gbé mọ́tò gun orí òkè yẹn, kó jẹ́ ẹsẹ̀ náà fi gun orí òkè tó dẹ̀ sí gun àpáta ni. Kí wọ́n débẹ̀, tá bá débẹ̀ ní òní, ó di tá bá débẹ̀ ní Thursday, ó di àárọ̀ Saturday kan tó ṣe kí ni o, kí 12 òòrùn ọjọ́ tán débẹ̀ kó bá wọn, 12 òòrùn ọjọ́ kejì kó bá wọn, kí wọ́n má dẹ̀ tan fóònù nígbà tí wọ́n bá parí, kí gbogbo àwọn 12 yẹn, àwọn ẹ̀dá 12 kan lọ parí ní kejì, kan súre fún ìjọ CAC generally. Olúwa ló máa gbé ibi yẹn fò, pé àṣírí tó ń fẹ́ sọ fún yín nìyẹn nínú ìrìnàjò 30 ọjọ́ mi. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ tún gbọ́, mo wà ní ọjà nínú àdúrà mi, mo rí i pé mo wá ná ráìsì. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé ní 2025, 2020, mo ní ìjọba tó ń bọ̀ lọ́nà, mo ló máa bá àwọn labour yà, ó dẹ̀ máa mú epo. Mo délé epo, mo tún rí eléyìí, mo rí rice. Mo wà ní ọjà nínú ẹ̀mí, mo wá ná rice, bag of rice, wọ́n wá pè ní 105. Mo ní rice máa ní. Bí mo ṣe ń gbàdúrà lọ́wọ́, Olúwa sọ pé nǹkan máa wọ́n ju tàtẹ̀yìnwá lọ, làpẹ̀rẹ̀ tó ń wá fún àmì rice torí ó sì ń bọ̀ lọ, ó sì máa lé ní 100,000. Máa kókó ẹ̀, ẹ bẹ̀rẹ̀ àdúrà. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣubú
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share o.
Senate president, ẹ lọ kọ́lẹ̀, Akpabio máa ṣubú ní ìmọ̀ tó lè fà kó máa ṣubú ká tó parí ìjọba wọn yìí. Ẹ lọ kọ́lẹ̀. Ní tí mo fẹ́ sọ yìí, ó tì mí lójú láti sọ, ó bà mí lẹ́rù, ṣùgbọ́n òun ó sọ ohun Olúwa àwọn ọmọ ogun ni. Mi ò mọ ohun tó lè fi rí bẹ́ẹ̀. Mo rí ọkùnrin tá a pè ní Tani Ọlọ́run yẹn. Ká ní mo tí mo kí lorúkọ ẹ̀? Tani aláwo yẹn? Mo rí pé ó ń ṣiṣẹ́ Olúwa. Mo wá ní olóògùn ni. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé yóò dilẹ̀, yóò rí ìdààmú, ó sì ń padà wá ṣiṣẹ́ tí wọ́n ṣe yìí.
Ẹ bá wa like, ẹ bá wa comment.
Olúwa ní tí ò bá ṣe kò ní kú. Ìgbà tí ó bá dẹ̀ ṣe, Olúwa ní òun yóò gbójú fo gbogbo tó ti ṣiṣẹ́ yìí, pé ó sì ń padà wá ṣiṣẹ́ yìí. Ó bà mí lẹ́rù láti sọ sí pọ́blíkì.
Ṣùgbọ́n torí pé a ṣe kíni o, mi ò mọdún ẹ̀, mi ò mọ ìgbà Olúwa náà sì padà wá ṣiṣẹ́ òun. Olúwa ó bà mí lẹ́rùn láti sọ pé olóògùn mà ní babaláwo àgbáyé eléyìí, kò ní bá sí ká máa sọ̀rọ̀ ẹ̀gàn sí mi lórí mídíà ní ìsìn. Ẹ lọ kọ́ ilẹ̀. Olúwa ní gbogbo ibi tó yà kó lọ ṣeré ni pé àbọ̀ wá bá lọ̀rọ̀ wọn àti ẹ̀. Ó máa síìkì tó lágbára, gbogbo kan lọ. Ọlọ́run àwa farahàn pé iṣẹ́ mi rè. Ẹ pàtó fún Jésù.
Mo lérò pé ẹ̀ ń gbádùn show yìí.
Olúwa àwọn ọmọ ogun sọ wípé Cameroon wà nínú ìgbèkùn látọdún púpọ̀.
Ẹ bá wa ń gbádùn ẹ̀, ẹ bá wa share ẹ̀. Ẹ jẹ́ kó délé.
Orílẹ̀-èdè yẹn sílẹ̀.
Ẹ jẹ́ kó dóko. Ojú òní tiwa, àníwọ̀ ẹnikẹ́ni tì, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní dé bá wa, wàhálà ò ní dé bá wa. Ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé. Ẹ̀yin tẹ́ máa sọ pé à, Lady K, stop interrupt, ẹ jẹ́ interrupt o, kí n má interrupt kó gbé péjì mi lọ àbí ká lọ report ẹ̀. Ẹ́ lọ́mọdé apàdà sẹ́ sí àrùn bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ máa fàjásà sí àjásà yẹn, ó ti knock ẹ̀ down. Bọ́ bá report ẹ̀, kò ní ṣiṣẹ́. Àjásà mi àtọ́jú mi tẹ̀ ń wò yìí tí mò ń jẹnu kùtùkùtùkùtù, kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ reporting. So jẹ́ kí n fàjásà sí, ẹ má bínú. Ah. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò wa, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá wa share, ẹ̀yin tẹ́ comment. Ojú òní tì yín, ẹ̀ ní nìkan ṣáyé yín, ìbànújẹ́ òní dé bá yín, ẹ ní rí wàhálà, ẹ ní rí ogun, páńpẹ́ ayé kò ní mú yín, ẹ̀fún ayé kò ní fún yín, èdì ayé kò ní dì yín, ibi ayé kò ní dé bá yín, kò ní dé bá àwọn ọmọ yín ní àṣẹ Èdùmàrè. Ìwọ̀nba díẹ̀ tó wá kù kọ́dún 2024, ah! Ògbólógbòó ọdún tó lágbára kó parí, kò ní dìwà mẹ́rù lọ láṣẹ Èdùmàrè. Ẹ bá mi ṣàmì ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá bá mi raṣọ, ẹ ní dààmú, ẹ ní jẹ gbèsè, ẹ ní nìkan ṣayé yín.
Ẹ wò mí ṣe láàánú, ẹ support ministry mi, ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọ̀nà tẹ́ lè gbà fi ràn mí lọ́wọ́ kémi náà lè jẹ́ èèyàn padà, òun ni kẹ́ bá mi rajà. Ẹ wá bá mi rajà, ẹ wá patronize mi. Ẹ ti rí bí mo ṣe ń display àwọn aṣọ yẹn, ó lè má ṣò dáadáa fún yín, ṣùgbọ́n tí ẹ bá ti ready àti rà, tí kìí ṣe pé ẹ kàn fẹ́ fún ojú lóúnjẹ lásán, tẹ́ ti ready, tẹ́ fẹ́ bá mi rajà, tẹ́ ti wo ti Jésù mọ́ mi lára, àbí tànàbì mọ́ mi lára, àbí ti Olódùmarè mọ́ mi lára láti patronize mi, tẹ́ bá ti pè mí, á jọ ṣe video call. Tá a bá jọ ṣe video call, máa ẹ rí bí mo ṣe ń tú wọn, bí mo ṣe ń ṣe, kò ro mí lójú. Màá tú yẹyẹyẹyẹ fún yín, màá tú ká padà sí nylon. Kò ro mí lójú, kò sí nǹkan tó fi ń ṣe mí. So màá máa tú bẹ́ẹ̀ fún yín, ẹ máa wo ìtẹ́ bá fẹ́, màá dẹ̀ máa ká padà. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ ọdún fún mummy, ẹ wá ra aṣọ ọdún fún àwọn sisters mi, ẹ wá rà fún àwọn sisters mi. It's a matter of time, màá ní títa àwọn daddy náà. Tẹ́ bá ti ràn mí lọ́wọ́ tí mo rówó ṣòwò, tẹ́ bá mi rajà, ẹ̀hẹ́n, máa rówó fi ra ọjà ọkùnrin náà, torí gbogbo àwọn tó ń béèrè ọjà ọkùnrin. Ọ̀nà tẹ́ lè gbà rẹ́ ẹ̀pù mi nìyẹn o, ọ̀nà tí mo lè gbà jèrè yín nìyẹn o. Ẹ ṣàánú mi o. Lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa jẹ́. Wá bá mi ra aṣọ, aṣọ mi ò dẹ̀ wọ́n lọ́lẹ̀ kó dowó. Tẹ́ bá gbọ́ ṣíkíní, tẹ́ bá gbọ́ ṣíkíní mọ́ni ni mo dà, mi ò ṣe kò gbà. Ẹ̀yin tẹ́ bá ra 10, tẹ́ ra 10, 1 to 10, different different to 1, 1 to 10, bá dẹ̀ wọ́n kójó ṣèkọ̀lẹ́ lẹ́fẹ́ kó kẹ́ṣẹ́ àti bá mi ra 10, ọ̀fẹ́ ni máa ship ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ bá ra five, márùn, a máa ṣe owó shipping ní 50-50. Bí mo ṣe ń ṣe fáwọn tó ra márùn, mẹ́fà nìyẹn, 50-50 la máa ṣe owó shipping. But ẹ̀yin tẹ́ bá ra mẹ́ta, mẹ́rin, ẹyọ kan, méjì, fún ara yín lẹ máa sanwó shipping. Owó shipping ò dẹ̀ gara púpọ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ owó shipping sí ni, kò gara. Tẹ́ bá fẹ́ lọ́jọ́ 3 tó yẹ pé within 3 days aṣọ yín ti dọ́dọ̀ yín, kò gara. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ́jọ́ 9, 9 days, 7 days, kò gara. Tó bá dẹ̀ gbé lóṣù kan lẹ fẹ́ pé okay, anytime tó bá tó dé, mi ò kí ẹ̀, kò tún gara náà. So different different shipping ló wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, tí ò dẹ̀ gara. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, UK, Australia, kí ló ti pè, America, Dublin, Switzerland, any country, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Ìtòdùnní ló pọ̀ lọ́rọ̀ ẹni o. Bẹ́ẹ̀ bá wá ṣe patronize mi, ìtò tún dùn mí lẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Yorùbá Nation o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation o. Yorùbá Nation, ojú òní tì wá o, àní lálẹ́ o, ibi òní dé bá wa o, àní rí wàhálà, àní rí ìjà ayé o. Ogun ayé kò ní borí wa tọmọtọmọ, ìjì ayé kò ní jà wá, kò ní jà wọ́n ọmọ wa, páńpẹ́ ayé kò ní mú wa, kò ní mú àwọn ọmọ wa ní àṣẹ Èdùmàrè. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Yorùbá Nation must stand. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ìbàjẹ́ lọ́fíńdà, ọdún lọ sópin, ọdún tuntun tá a fẹ́ wọ̀ yà gbọ́dọ̀ gbé bí wọ̀ gbogbo ogun àlákàlà ẹ̀, à ń jẹun lójú oorun, à ń níbàálòpọ̀ lójú oorun, à ń rí àwọn àpẹẹrẹ burúkú, nǹkan burúkú ṣẹlẹ̀ síyàn, kó gbọ́dọ̀ báyọ̀ wọ 2025. Ẹ wẹ́ gbogbo ẹ̀ dànù, ẹ ṣẹ́ ogun yẹn ní 2024, kí Ọlọ́run kó ṣẹ́ ogun yẹn fún yín. Ẹ àwọn olóyìnbó máa ń sọ wípé heaven help who help themselves. If you did not help yourself, heaven will not help you, God will not help you. Ló dífá fún wípé Yorùbá náà ti pa lòwe, wà núwe òwe àgbà àwọn Yorùbá wípé ọmọ tó bá ṣípá òun nìyẹn ń gbé. Èèyàn ò gbọ́dọ̀ máa rí àwọn ìdojúkọ lọ́tùn lósì kó wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, kó wá rò bóyá ó máa dópin. No, o gbọ́dọ̀ kún fún àdúrà, kó lo àwọn ohun àdúrà, àwọn nǹkan ìṣẹ́gun àdúrà, ẹ̀hẹ́, àwọn nǹkan ìtúndé àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ó dẹ̀ di dandan, Ọlọ́run náà á dẹ̀ gbọ́. Ìyẹn ló ṣe sọ pé ọmọ tó bá ṣípá nìyẹn ń gbé. Ẹ ti ṣípá nìyẹn, Kristi á gbé yín, Jésù á gbé yín, Olódùmarè á dẹ̀ ṣe kí ni, á gbé yín, á rí pé yí ẹ̀sẹ̀ yín kò fọ ara yín jáfara, ẹ mójútó ara yín. So ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà lóríṣiríṣi, mo lólí Michael, Miss Paris, back to sender, ọ̀nà ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹ̀yin fúnra yín, ẹ lè ra lọ́fíńdà sílé, kẹ́ máa fi sínú omi, kẹ́ máa ka sáàmù sí, kẹ́ dẹ̀ máa ṣe prayer sí.
Ẹ̀yin tẹ́ bá need àwọn psalm tẹ́ kàn lè máa fi bless omi, you can call me, máa fún yín láwọn psalm tẹ́ lè máa lò wípé òkè ṣé omi ìyàsí mímọ́ lẹ fẹ́ ṣe sílé ẹ, ó yá, psalm báyẹn kà sínú omi tẹ́ bá ti fi lọ́fíńdà sí, kẹ̀dẹ̀ wọn sínú ilé yín, ọ̀kẹ́ lọ́ máa fi wẹ̀, ọ̀kẹ́ máa mú kẹ́ wá wo títóbi Ọlọ́run. Ẹ kàn try ẹ̀ wò, ẹ mọ̀ pé Kristi wà, Ọlọ́run wà. Ẹ kàn ra lọ́fíńdà, kò ń ṣe lọ́fíńdà tó ṣiṣẹ́ tẹ́ bá dẹ̀ fẹ́ tó ṣiṣẹ́ sínú ó wà, just ordinary lọ́fíńdà ẹ máa ta fún yín. Màá dẹ̀ sọ pé exam bàbá ẹ máa kà sínú omi ìwẹ̀ yín, kẹ́ máa mú, kẹ́ dẹ̀ máa gbàdúrà sí. Ẹ dẹ̀ lè máa wọ́n sínú ilé yín, ẹ lè máa fi wẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ rí pé máa rí títóbi ìyanu Ọlọ́run. Àìsúnmọ́ Ọlọ́run la ṣe sọ wípé kò sọ Ọlọ́run. Àìsúnmọ́ Ọlọ́run, àìpé Ọlọ́run bó ti tà àti bó ti yẹ la ṣe sọ wípé àdúrà ò kì í gbà. Làwọn ẹlòmíì ṣe máa ń wá ilé aláfọ̀ṣẹ, ilé yẹ̀mí wò kiri. Àdúrà ń gbà, àwa la ò pé bàbá bíi tàtijọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So gba ìtẹ́ bá need àwọn spiritual items yẹn, àbóyin original, ẹ contact mi. Abẹ́ need àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ back to sender, ọṣẹ awẹ́bíwẹ́ èpè, ẹ gbogbo ẹnikẹ́ni tó lè fojú burúkú wò yìí, àbí tó lè máa sáré ibi lórí ọ̀rọ̀ yín, àbí tó lè sọ pé òun fẹ́ wo bẹ́ ṣe fẹ́ fi ayọ̀ la 2024 jà, èpè á padà sọ́dọ̀ elépè, ẹ̀fún á padà sọ́dọ̀ ẹlẹ́fun, àṣàṣì á padà sọ́dọ̀ ẹlẹ́sàṣì. Ẹ patronize, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Yes, any spiritual items tẹ́ bá fẹ́, anything, ìbàjẹ́ oil, ìbàjẹ́ lọ́fíńdà, ìbàjẹ́ ọṣẹ, àwọn àkànṣe ọṣẹ tí wọ́n ti fi ohun àdúrà tí wọ́n ti fi pẹ̀lú ẹ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ogun ayé wa máa ṣẹ́, ayé wa ò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Ìyẹn náà dúró bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó dáa láti iléeṣẹ́ Danaric Skin Care, mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize gbogbo àwọn tí mò ń bá polówó. In fact, ẹjọ́ mi lójú ohun tó lè mú wọn máa sọ wípé Lady K àníwọ̀ ni kò ṣáà máa bá wa polówó. Tó bá jẹ́ pé kùtà wọ gbà wọn ni, wọn ò ní sọ bẹ́ẹ̀ o. Ọdún kẹrin rèé ta ti ń polówó Danari Skincare. Ọdún kan àbọ̀ ní tí mo ti ń polówó iléeṣẹ́ TL Natural Herbal. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi all over the world tẹ́ ń patronize àwọn tí mò ń bá polówó. Ẹ ṣé gan. Àwọn náà ní kí n dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń pe àwọn lọ́tún lọ́sì tẹ̀sí ń rajà. Wọ́n ní lágbára Ọlọ́run, ẹ̀ ní dààmú o. Èmi náà wá dúpẹ́. Ṣáàrí bẹ́ẹ̀ ṣe wọ́n bá àwọn tí mò ń bá polówó ọjà rajà, ẹ wá ra ọjà ti tèmi gangan gangan náà. Ẹ èmi gangan mò ń ta spiritual items, èmi gangan ni mò ń ta aṣọ. Bẹ́ẹ̀ ni, with time sì máa tún máa another business wọ́n náà kó owó ọjà lèmi. Mo sọ fún yín, gbogbo lòwò ni, gbogbo lòwò òun ni èmi ní ti tèmi. Èmi ò ń dúró sórí one business. Bí ìkun ò tà lẹ́nu, ìkun á tà lẹ́nu, kówó ṣáà ti wọlé lójúmọ́, òun ní ti tèmi. So ó lè dọ̀lá sí kí n tún gbé another product dé pé yes, this is the one I'm selling now too. Máa fi wọ́n kóra wọn ní. Tọ́lọ́mbá wá ṣe tí ṣọ́ọ̀bù bá dé báyìí, African shop, Lady K African Shop, gbogbo lòwò ní. Ṣé oúnjẹ ló fẹ́ wá débẹ̀ ni wàá bá? Ṣaṣọ ni? Ṣé jewelries ni? Ṣé spiritual items ni? Name it, anything from Africa tó ní bá ní ṣọ́ọ̀bù Lady K Ìfẹ́ Olúwa. Ṣùgbọ́n lọ́dẹ̀ máa ṣe fún mi nìyẹn. Àdàbí tí n bá ba tèèyàn jẹ́ ni mi ní rí ṣe, ṣùgbọ́n tí n bá tèèyàn jẹ́, Ọlọ́run á gbà fún mi. Gbogbo ẹni tó bá lóun fẹ́ dí mi lọ́nà ire, ilẹ̀ alanu á gbé wọn mì, ọ̀run á bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Bó ṣe máa rí fún mi nìyẹn fún àwọn ọ̀tá mi. Bí mo ṣe gbà ládùúrà fúnra mi, kó rí bẹ́ẹ̀ fún mi, kí n là lùyọ, kí n débi gíga. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ patronize mi, ẹbí mi náà ra àwọn ọjà ti tèmi náà, ẹ bá mi ra àwọn ọjà mi. Ẹ dẹ̀ má gbàgbé láti bá àwọn tí mo bá polówó. Ẹ̀yin tẹ́ bá ti patronize wọn, ẹ patronize wọn. Òtútù ọdún yìí, òtútù ọdún yìí, coffee ò lè ràn, Lipton tea ò lè ràn, coffee kò lè ràn, Lipton tea ò lè ràn. Kò sí kan tó lè ràn ju wípé kẹ́ ra búrúburú lórí bẹ́ẹ̀dì, kẹ́ pakuru mọ́, kẹ́ dó dáadáa. Ẹ o, ẹ wá ra àgbo jẹ̀dí. Gbogbo ẹ̀yin yín tẹ́ ti mú ice cream nígbà ẹ̀rùn, gbogbo ice cream tẹ́ ti mú nígbà ẹ̀rùn yẹn tí gbogbo ẹ̀yin yẹn ti stiff, ẹ wo, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, this is the time kẹ́ wá lo àgbo jẹ̀dí kí gbogbo ẹ̀yin yẹn kó lè free, kẹ́ lè ráyè kó nǹkan yín mọ́ra dáadáa, kẹ́ ráyè tẹ́kànlẹ̀, kẹ́ ráyè débẹ̀débẹ̀, kẹ́ ráyè sáré lórí bẹ́ẹ̀dì, kẹ́ ṣeré lórí pápá, káwọn mummy gan mọ̀ pé yes, ẹ ọkùnrin làdá kò sẹ́lẹ̀ mí ẹ̀. Daddy Tájù ló lè ṣe é, Daddy Títí ló tó bẹ́ẹ̀. Ẹ kò sọ́kùnrin kankan tó lè gbé mi débẹ̀débẹ̀ lẹ́yìn my dear, lẹ́yìn bàbá ọmọ mi. Ẹ kẹjẹ kó máa ṣe kí ni kó máa lọ bẹ́ẹ̀. So ẹ wá ra àwọn àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín because nǹkan tèmi àtàwọn ọmọ mi ń lò ní lẹ́ni eléni sí. Mo ti soak àgbo mi again. Àwọn òfin para ẹ̀yin náà mọ̀, àwọn ọmọdé, they like sugar sugar. Èmi ò yá wọn oúnjẹ sugar, but àwọn ọmọ, ah, De candle láti má jẹ candy, jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn. So àwọn ò lè má mu àgbo. Ó dẹ̀ ní àwọn títa àgbàlagbà, táwọn àgbàlagbà náà á ní àgúnmu ni. Ẹ máa máa ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tó ń pè jẹ̀dí, tẹ́yìn kan ròyìn tínú ròyìn, ẹ wá ra àgúnmu jẹ̀díjẹ̀dí lọ́dọ̀ TL. Tí ẹ bá ya jẹ̀dí, kẹ́ call me bastard. Ẹ máa ya jẹ̀dí yẹn báyìí, á máa fà bí òkun báyìí, bí òkun báyìí, bí ìpín jẹ̀dí nìyẹn. Ẹ máa yà jáde lágọ̀ọ́ ara yín. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn, ó máa jáde. Ẹ rí àwọn nǹkan tẹ́ máa máa yà dànù. Ẹ gbọ́ mi, ẹ máa rí àwọn nǹkan tó máa máa jáde lára yín, ẹ mọ̀ pé kọjá bẹ́ẹ̀. So tẹ́ bá dẹ̀ ti ṣe kí ni, tẹ́ ti lo oògùn jẹ̀díjẹ̀dí dáadáa, kí ló dé tẹ̀ ní lè pa kurumọ̀kẹ́dọ̀ dáadáa? Kò sí náà, ó di dandan, ẹ máa lè ṣe kí ni, ẹ máa lè débẹ̀ débẹ̀. Ẹlòmíì, jẹ̀díjẹ̀dí ló mu lẹ́yìn aláwọ̀ká ni. Kí ló ń já wọ̀ká? Jẹ̀dí ló ń bá yín pò, jẹ̀dí ló ń bá yín gbá bọ́ọ̀lù, jẹ̀dí ló sọ ẹ̀yìn yín, ló sọ di duplex, ló sọ gbogbo àgbára yín di bungalow. So ẹ wá lọ́gùn jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Then oògùn diabetes náà wọ́n ní. Lẹ́yìn yẹn, àgúnmu manpower. Gbogbo ẹ̀yin daddy tẹ́ máa ń sáré wọlé sáré jáde, ẹ̀ ní sáré wọlé mọ́. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ lè ṣe ju ẹ̀kan ẹ̀ẹ̀mejì lọ, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ lè dúró pẹ́ lórí ìyàwó yín, èmi Lady K Àyọ̀ká, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ máa dúró pẹ́ ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Á di double double. Ẹ try and see. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá mọ̀ pé yes, you want to enjoy your husband and your husband is doing you bákan bákan, just contact me kí n fún yín ní phone number iléeṣẹ́ TL. Ẹ̀yẹ lọ́ra gúnmu fún wọn. Tó bá ti lọ ibi iṣẹ́, tó bá ti dé ìjọ, tẹ́ bá ti mọ̀ wípé yes, ẹ fẹ́ kọ́ gbé yín débẹ̀débẹ̀, kí wọ́n bá yín tú gbogbo bọ́tà náà tara yín, kí wọ́n tún dè, ẹ̀yẹ tètè fún wọn ní àgúnmu yẹn. Kàn sọ fún wọn ní pé my dear, aláwọ̀ ẹ̀ kó fomi lò kọ́dà jẹ. After 2 to 3 hours, kẹwàá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Àbí kí wọ́n ti gbé sára láti bí ọ̀sán àbí láàárọ̀, kó wá di lálẹ́, kẹwàá mọ scores. Kì í dẹ̀ ṣe ohun tẹ́ máa máa lò all the time. Ó máa ń pẹ́ gan ní body kó tó parí iṣẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wà mí níwá gbogbo yín tí o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Kọ́ lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, kọ́ ló ń ṣàánú wa ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bàtà láti iléeṣẹ́ Unique, bàtà tí pọ́s, àwa náà máa ní tó bá yá, bọ̀tà ṣì ń bá wọn polówó ẹ̀ báyìí. Àtàwọn lace, ah, ó ní àwọn lace kan, oh my God, àwọn lace tó wojú, àwọn new arrival, àwọn ọjà ọdún tí ń dé. Òun mo ṣe ní kí wá bèmí náà rajà kí n lè rówó ṣòwò. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi raṣọ. Mo dẹ̀ láwọn aṣọ tó fine, tó fine, tó fine. Mo ní three quarter gown, mo ní long gown, mo ní búbù, mo ní kaftan, mo ní àwọn tó tún fẹ́ dàbí agbádá tó jẹ́ long one, mo láwọn tó ní ṣòkòtò, mo ní gbogbo ẹ. Wá bá mi rajà, ẹ jọ̀ọ́. Ojú òní tí ìyẹn kúta òní wọṣẹ́ yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn lace tó wà pa, tó jẹ́ latest latest one, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique Alpha ní ìlú Japan. Wọ́n ní ṣọ́ọ̀bù sí Japan, wọ́n dẹ̀ ní sí Nàìjíríà. Kò síbi tọ́wọ́ jẹ́ ẹ̀rí wọn tí kò ṣe kíni, tí kò dé. So bí yẹn náà ṣe jẹ́ nìyẹn. Next one, ìwọ lókùn tá àti ìpolówó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ tẹ́ fẹ́ ṣe investment, ẹ lọ ṣe investment lọ́dọ̀ Ọlábànjí Farm. Ẹ lọ ṣe investment lọ́dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn, kẹ́ máa gbowó yẹn every six six months, owó fàájì. Ọjọ́ tó bá dẹ̀ ti wù yín, tẹ́ bá ti sọ pé ẹ̀ ní interest sí investment mọ́, ẹ yà gba gbogbo owó tẹ́ tún fi ṣòwò lẹ́yìn tẹ́ ti jèrè jèrè jèrè. That is why I love that investment. Mo like investment yẹn, ó wà pa gan. Kò sí iye tẹ́ bá kó síbẹ̀, ìjọ tẹ́ bá ti sọ pé ẹ̀ ṣe mọ́ báyìí, gbogbo owó yín lẹ́ máa gbà padà. Meanwhile, ẹ dẹ̀ ti ń gba gain six six months, lẹ́ máa gba gain yín six six months, six six months. So ẹ bá gba owó six six months fọ́dún 5 àbọ̀dún 10, kẹwàálẹ̀ ṣe mọ́, kẹ́ ló yá, gbogbo owó tí mo kó fún yín, ọmọ kó gbogbo nǹkan yín lé yín lọ́wọ́. Ẹ rí pé investment bẹ́ẹ̀ yẹn da. Irú àwọn investment tó yẹ kéèyàn máa ṣe nìyẹn. Kì í ṣe àwọn investment onígbèsè, kì í ṣe àwọn investment tó máa dáyàn padà sóko àárọ̀. Àwọn investment tó dáa nìyẹn. So ẹ lọ ṣe investment ní ọ̀dọ̀ Ọlábànjí Farm ní ìlú Ìbàdàn. So gba àwọn tá a bá polówó ọjà, èyí tẹ́lẹ̀ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ lọ ní ọdún, ẹ wò mí. Èmi ò lọ filter, mo máa ń sọ fún yín all the time. Mi ò dẹ̀ ń tọ́nà ring light, mi ò tàn, mi ò tàn.
Kámẹ́rà ló máa ń jẹ́ kí n dúdú. Kámẹ́rà òun ló máa ń jẹ́ kí n ṣe wetin kí n dúdú. So ẹ wá ṣe kí ni? Ẹ wá ra body cream, kẹ́ tún skin yín ṣe, kára yín mọ́, kára yín jọ̀lọ̀, kára yín fine dáadáa, kí gbogbo skin yín kó mú yes. Ojú òní tí mi ò ní wá yín tí. Ẹ ṣé gan ni o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín. Ẹ ṣeun gan, ó dàbọ̀.